Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, mo like iṣẹ́ tí mo ń ṣe yìí gan-an. I do home health. Màá lọ wo àwọn patient, àwọn míì tó ṣẹ̀ dé láti hospital, bóyá wọ́n lọ fún surgery or wọ́n wà diabetic, because a lot of our iṣẹ́ teachings ni. And then tó bá need àwọn nǹkan míì, a sọ wípé social worker lọ rí wọn. But nǹkan tí mo fi like iṣẹ́ yìí ni pé ìgbà míì tí n bá ń ronú, á dàbí ẹni pé èmi nìkan nìkan ṣe. Tí n bá dọ́dọ̀ àwọn patient mi, ah, màá ní Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó dá mi. A lot of times, a máa ń wà focus sí nǹkan tí a fẹ́ kí Ọlọ́run ṣe fún wa. A kì í wà focus sí nǹkan tó ti ṣe fún wa. A lot of people, bá ṣe ń sọ̀rọ̀, they going through a lot, a lot, a lot. Olúkálùkù ló mọ bó ṣe ń daṣọ bo nǹkan tó ń ṣẹlẹ̀, because a kì í ṣe èèyàn tó yẹ pé a máa ń sọ̀rọ̀ ara wa síta much for anybody. We can tell strangers nǹkan tá à ń go through, but pé ká sọ ọ̀rọ̀ ara wa fún fellow Nigerians, a kì í lè ṣe. Upbringing, culture, wọ́n ní once bitten twice shy, pé ó ti sọ̀rọ̀ ẹ fẹ́yàn rí tó yẹ pé gbogbo ìlú ló gbọ́. Ọlọ́run má jẹ́ ká sọ̀rọ̀ wa fún ká ènìyàn tí ò fẹ́ràn wa. A lot of things ni àwọn èèyàn wọn ṣe ń sọ̀rọ̀ wọn. Ẹlòmíì ò tẹ̀ kí ń sọ̀rọ̀ ara ẹ̀ rárá. Ẹlòmíì ò tẹ̀ ń sọ̀rọ̀ ara rẹ̀ fọ́kọ ẹ̀. Ọkùnrin mi ò ń sọ̀rọ̀ ara ẹ̀ fún ìyàwó ẹ̀. Kíkan máa ṣe wọ́n máa bò mára ni, which is not good. Ó yẹ kí ní èèyàn ní èèyàn tó máa máa sọ̀rọ̀ ara ẹ̀ fún. Tó bá ní kí gbogbo wa ká kó nǹkan tó ń ṣe wá wá síta, tẹ́lòmíì bá rí tẹlòmíì, á kó wọlé. Mo sì lọ wo patient kan ní ìjẹta ń sìn, ẹgbẹ́ mi ni, ọkùnrin ni. Wọ́n ti fi sí hospice. Hospice ni pé you can die anytime. So palliative care, comfort care ló dẹ̀ nídìí sí. Mo jáde, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ń rò àwọn nǹkan kan, but ìyẹn tẹ̀ tó wá supersede àwọn nǹkan tí mo ń rò. Mo wá ní, ah, Yomi, ayọ̀ ló ń yọ̀. Look at this man, and he's still cheerful. Ó kú wà cooperative. Gbogbo nǹkan tí mò ń sọ, "Yes ma'am, yes ma'am." Mo wá wò pé, and he's dying. Adẹ́rẹ́ lómi nǹkan kan ò ṣe é. Ẹ bá bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo máa jágbe mọ́ yín ni. Kò lè accommodate anything, kò lè tolerate anything. Ọlọ́run mà ṣe ọ́. 2026 ọ̀la ni. Today is the last day of December 2025. Gbogbo ipòkípò tá a bá wà, jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó máa ju ẹ̀mí wa lọ, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Mo ti délé ìmíràn tó yẹ pé gbogbo àwọn ọmọ wọn ló ní nǹkan kan àbí méjì tó ń ṣe wọ́n. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ máa gbàdúrà, ká dẹ̀ ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ká lẹ́mìí ìdáríjì náà. A máa máa ṣera wa, àwọn àtẹnu wọn ń jà, but don't hold grudges. Àwọn míì wà ń sìn, they hold grudges, excuse me, don't hold grudges. Àwọn èèyàn máa ṣẹ̀yàn, tínú máa bíyàn, mo fi wọ́n lẹ̀ fọlọ́run. Tó bá believe pé there's something called karma, fi wọ́n sílẹ̀. Karma ò ń gbàgbé àdírẹ́sì ẹ̀san, kò ń gbàgbé àdírẹ́sì anybody. Ẹlòmíà ti gbàgbé, nǹkan yẹn wá ṣẹlẹ̀ sí bóyá 5 years down the road, tó bá jẹ́ tó ní làákàyà wa rántí, ah, mo ti ṣe báyìí fún lágbájá rí. Ọlọ́run má mú gbogbo wa lọ́wọ́. Má jẹ́ ká máa ṣèkà, a lè máa ṣèkà, ká máa ní kórè ọ̀fẹ́ pọ̀ sí i, but jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká má wo aago alágo ṣiṣẹ́. Gbogbo àwọn tí yàn rí míì tó yẹ pé they have everything, there's still something tó máa máa bother àwọn. Kò sẹ́ni tó ní perfect free life or good life. Èèyàn kàn máa tan rẹ̀ ni. Ọlọ́run ò ní mú wa o. Àdúrà ló ń gbà, agbára kì í gbà. Ọlọ́run má fà wá sọ́wọ́ tó máa mú wa. But upon everything, treat everybody like you wanted to be treated. Peace out. Ire o.